Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falconets ni wọ́n ti gba ààyè sílẹ̀ ní ìpele ẹni ikọ̀ ẹni mẹ́rin, ìyẹn semi-final, lẹ́yìn tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Uganda pẹ̀lú àmì ayò 2-0 láti ṣe bẹ́ẹ̀ lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò Ghana. Bí ẹ kò bá gbàgbé wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń dábí ẹdun rọ̀ bí òwe bọ̀ láti ìgbà tí ìdíje náà ti gbìnàyà lórílẹ̀-èdè Ghana. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù obìnrin Ọkà Àdóbi ló ṣe ìrànlọ́wọ́ fún Olúṣọlá Ṣóbọ̀wálé ní ìṣẹ́jú 74 láti gbá góòlù àkọ́kọ́ wọlé, nígbà tí Chiamaka Okochukwu gbá góòlù ẹlẹ́ẹ̀kejì wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ agbábọ́ọ̀lù Falconet ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final, lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana fi ìyà jẹ orílẹ̀-èdè Senegal níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìsọ̀rísọ̀rí. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ní àfojúsùn láti gba àmì ẹ̀yẹ wúrà nípa ti ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti àwọn obìnrin èyí tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Ghana. Tí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falconets ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti gba irúfẹ́ ife ẹ̀yẹ yìí gbẹ̀yìn ní ọdún 2019. Bákan náà ni wọ́n ti ń ṣe dáadáa bọ̀ lẹ́yìn tí wọ́n jáwé olúborí látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìdíje náà. Ní àkọ́kọ́ ni wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco pẹ̀lú àmì ayò 2-0. Wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Senegal pẹ̀lú àmì ayò 4-0 kí wọ́n tó fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Uganda pẹ̀lú àmì ayò 2-0. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò ní kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles àti orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè Mali látàrí ìfarapa tí agbábọ́ọ̀lù náà ní. Victor Osimhen ni ó kópa pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ níbi tí wọ́n ti gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ní òpin ọ̀sẹ̀ tó kọjá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù ikọ̀ Inter Milan ní pápá ìṣeré San Siro. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Francesco Gazzola wípé lẹ́yìn ìdíje náà, lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Victor Osimhen kò fi ara rẹ̀ parí. Nígbà náà ni wọ́n wá ṣe àyẹ̀wò fún un láti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù náà ló ti ní ìfarapa èyí tí kò ní fún láǹfààní láti máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn agbábọ́ọ̀lù bíi Tony Ebuyi, Gabriel Osho àti àwọn agbábọ́ọ̀lù mìíràn ni wọ́n ti pàdánù àǹfààní láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, tó fi mọ́ agbábọ́ọ̀lù ọ̀wọ́ iwájú ìyẹn Taiwo Awoniyi tó ń gbábọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina fún ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana ní ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 22 oṣù kejì ọdún tí a wà yìí, kí wọ́n tó lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali lẹ́yìn ọjọ́ 4. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Xavi Hernandez ni ó ṣeéṣe kó máa kojú ìjìyà ẹ̀ṣẹ̀ láti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ látàrí bí ó ṣe gba káàdì pupa fún ìgbà kejì ní sáà yìí níbi ìdíje Spanish La Liga. Xavi Hernandez ni wọ́n lé kúrò lórí pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Barcelona ti jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid pẹ̀lú àmì ayò 3-0 lópin ọ̀sẹ̀ tó kọjá. Agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain ni ó kọ́kọ́ gba káàdì yellow card èyí tí wọ́n fi ṣe ìkìlọ̀ fún nígbà tí ó ń ṣe àfihàn èròǹgbà rẹ̀. Bákan náà ní ìgbẹ̀yìngbẹ̀yìn ni ẹni tí ń ṣe adarí ayò, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jose Maria, fún akọ́nimọ̀ọ́gbá Xavi Hernandez ní káàdì pupa láti fi pápá ìṣeré náà sílẹ̀.
Ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tí Xavi Hernandez yóò máa pàdánù látàrí pé ó gba káàdì pupa yìí ló ṣì wà ní ìkàlẹ̀, ṣùgbọ́n ìròyìn sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kó fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ láti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Eléyìí ni ó jẹ́ kí wọ́n máa sọ di mímọ̀ wípé Xavi Hernandez ni kò ní sí ní ìkàlẹ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Barcelona bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́jọ́ 21 oṣù kẹrin ọdún tí a wà yìí. Àwọn agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n gbá bọ́ọ̀lù jẹun níbi ìdíje líìgì orílẹ̀-èdè Argentina, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Velez Sanchez àti àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n ti fi ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí dájókòó láti máa tẹ̀síwájú nípa ti iṣẹ́ ìwádìí àti ẹ̀sùn tí wọ́n fi kọ́ wọn lọ́rùn wípé wọ́n fipá bá arábìnrin kan lájọṣepọ̀ ní ilé ìtura nínú oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí agbẹjọ́rò kan ti ṣe fi ọ̀rọ̀ náà léde, àwọn agbábọ́ọ̀lù mẹ́rin tí ọ̀rọ̀ náà ṣí mọ́ lórí ni ẹni tí ó wá láti orílẹ̀-èdè Uruguay Sebastian Sosa àti ọmọ orílẹ̀-èdè Paraguay Jose Florentin àti ọmọ orílẹ̀-èdè Argentina Beren Kofre tó fi mọ́ Abio Osorio ni wọ́n ti dájókòó fún wákàtí 48 nígbà tí adájọ́ bá wọn dá sí ọ̀rọ̀ náà látàrí pé wọ́n fura sí wọn wípé wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà. Ìgbésẹ̀ fífi òfin gbé wọn ni ó wáyé lẹ́yìn tí arábìnrin tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí fi ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹnìkan tó jẹ́ atọ́kùn ètò kan láti ṣàlàyé ohun tí ojú rẹ̀ rí lọ́wọ́ àwọn arákùnrin yìí tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ọ̀kan lára wọn ló pe òun wá sí ilé ìtura pẹ̀lú èròǹgbà láti fipá bá wọn lájọṣepọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ mẹ́rin tí wọ́n ti ń dúró dè é. Bákan náà, ní ọjọ́rú ọ̀sẹ̀ yìí ni adájọ́ yóò máa sọ ìgbésẹ̀ tó kàn lórí àwọn agbábọ́ọ̀lù mẹ́rin yìí, bóyá wọn yóò dá wọn jókòó sí àbí wọn yóò gba onídùúró wọn. Ikọ̀ agbábọ́ọ̀lù méjì láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì nínú ìdíje Premier League ni wọ́n ti ń fìfẹ́ hàn láti ra agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Robert Lewandowski, gẹ́gẹ́ bí sáà yìí ti ṣe fẹ́ tẹnubọ epo tí ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù yóò sì wà ní ṣíṣílẹ̀ ní ìparí sáà yìí. Iléeṣẹ́ ìròyìn kan láti orílẹ̀-èdè Spain ló sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ni wọ́n ti ń gbáradì láti lọ kó owó rọ̀gbọ̀rọ̀gbó fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti yọ̀ǹda agbábọ́ọ̀lù Lewandowski. Lewandowski ló ti ń dàbí ẹ̀dùn rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona látìgbà tó ti darapọ̀ mọ́ wọn látinú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní ọdún 2022. Látìgbà náà ló ti gbá góòlù 33 wọlé, ìrànlọ́wọ́ 8 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 46 èyí tí ó ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona níbi ìdíje gbogbo èyí tí wọ́n ti kópa níbẹ̀ ní sáà tí a wà yìí. Láàrin sáà náà ló ti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó gbá bọ́ọ̀lù jù wọlé nínú ìdíje Spanish La Liga. Bí ẹ kò bá gbàgbé wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú yìí Lewandowski ló jẹ́ ọmọ orílẹ̀-èdè Poland ni ó sì ti ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.